Ẹ̀yin yóò láyé o, oúnjẹ yín ni mo gbé yá yìí o, èlé pé lẹ́bọ breakfast yín ni mo gbé yá. Pizza tàbí hot dog ni mo fẹ́ gbé yá tẹ́lẹ̀, ṣùgbọ́n èlówó lọ́wọ́. Torí Àyọ̀ká ni mo ṣe gbẹ́bọ yá o. Torí Àyọ̀ká ni mo ṣe gbé breakfast yá o. Èè lóyún àárọ̀ dálẹ́ rí, mọ́ afẹ́kẹ́ fún lọ́mọ, kí bóbìnrin àbíró, kí bọ́kùnrin àbíyè. Kí á lè mọ̀ wí breakfast yín yìí mo gbé yá yìí, èè fi poison sí. Ah, ó tutù. Kẹ́bọ̀ fín kẹ́bọ̀ dà. Ah, kí breakfast ẹ wò kásà ti fún wa lọ́mọ ni.
Granddaughter, eh? Granddaughter ń gbẹ́bọ. Ah! Èmi tí ẹ ló gbé síbẹ̀. Ah! Yí granddaughter gbé á kò hàn ìyá rè. Yín bá wí granddaughter yá mi lówó, ewé lówó. Ó sì gbẹ́bọ wá kò hàn ìyá lérí ìta. Ẹ à jẹ́ kí yọ wí, ìran yé gbẹ́bọ ẹ o. Àmọ́ ìran bàbá ti gbà. Iye náà da. Ah! Ọ̀rí, ó ti ẹsẹ̀ wọn. Má jẹ́ kó jẹ́ kínní níbẹ̀ yìí. Ẹlòmíì lè máa kọjá kí wọ́n rí mi, yẹn kúkú máa kó lọ. Ah ah, ó ti mówó síbẹ̀, múrí mẹ́ta. Kí hàn ìyá náà mọ náà yìí náà.
Yé, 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 ah, ah, yé. Granddaughter, ah, yé, granddaughter, yé.
Lábẹ́ mi rẹ̀, oyún.
Granddaughter, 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 yé. Ah.
Èmi ló ṣe yín nira.
Ah. Ẹ jẹ́wọ́.
Èmi lẹ́ jẹ́wọ́.
Ẹ jẹ́wọ́.
Èmi lẹ́ jẹ́wọ́.
Ẹbọ ìyọgbẹ́ lórí ta. Kí ìran ìyá jẹ. Ìran ìyá kọ́ ló jẹ. Èmi mo jẹ.
Lábẹ́ ẹ̀ṣẹ̀ ayé níjẹkújẹ báyìí ẹgbẹ́ yìí mo gbé torí àǹtí Àyọ̀ká kí ẹ lè lóyún.
Ah, mama jẹ́ kú báyìí. Èmi á lè rọ rẹ.
Ẹ̀rọ rẹ̀, ẹ̀rọ rẹ̀, link YouTube yóò bẹ lórí fídíò yìí, bí èèyàn bá lè subscribe sí kí pé 1,000 bẹ́ẹ̀ ṣe máa bá lọ rèé o.
Ah, ẹ ṣàánú mi.